Ọ̀kín ló rẹwà yóò, ṣùgbọ́n díẹ̀ ní tiẹ̀ bó bá rẹ́gùn yìí. Jẹ́ kí n dòṣù ká ìwọ́dà kèrègbè károdò ká lọ pọn mi. Èmi ní tìrà o, kò sẹ́ni mọ̀ yà wá. Ìtàkùn tó ní kẹ́rin mọ́wọ́dọ̀ tòun tẹ̀rín ló lọ. Mo rò ó mọ̀. Fẹ́mi, wọ́n ṣe gbọ́ tẹ́lẹ̀gàn. Bó bá ròkun rọ̀ṣà, mo mọ̀ ó bọ̀ wá ṣẹlẹ̀bùtẹ́.
Aláì náà ṣáá.
Funfun ní ní lẹ́yìn rẹ̀. Mo lè ṣàkàwé tán. Bí n bá sọ̀rọ̀ jù, á ṣe mí bí ẹni dánú. Kò sẹ́ni máa gbà kàtà lọ́wọ́ Akínsì.
Moyin, dákun má bínú Moyin. Ẹ báwo ló ṣe lè bá mi ṣe? Mo láti rí àfẹ́sọ́nà rẹ̀. Mo fẹ́ kó ṣe ìrànlọ́wọ́ kan fún mi ni lórí iṣẹ́ mi sì ni. Ẹ kàn bá mi ṣe bí mo ṣe lè rí i, kò lè yé ọmọ yìí. Dákun. Ẹ sọ̀rí, ihun tí ò jẹ́ ni ó sùn, ara ẹni ní gbé o. Dákun bá mi ṣe. Dákun.
Tèmi ní tiẹ̀ kọ́, ó léwu ọ́ mọ́ fi ṣèjà. Tèmi ní ìrà ègbin ní ègbin ní tèmi ní.
Báwo ni?
Tiẹ̀ kọ́, ó léwu
Ẹ̀ka ẹ mo ti ń bọ̀ lọ́dọ̀ yín báyìí. Ọ̀dọ̀ yín náà mò ń bọ̀ bá a ti ń sọ̀rọ̀ yìí. Irọ́, mo kàn yín lára tán, ẹ máa rí mi sìn. Ẹ máa rí mi sìn sìn. Ó dà. Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ mi o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Kí ni mo lè ṣe fún yín?
Ní alákòóso ibi ni mo béèrè.
Ṣé wọ́n mọ̀ pé ẹ̀ ń bọ̀?
Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀. Àwọn náà ni wọ́n ní kí n wá. Iṣẹ́ tí mo bá wọn ṣe ni mo kó wá fún wọn.
Ó dáa. Kí lorúkọ yín?
Akínkúnmi Òní lórúkọ mi.
Ó dáa, ìjókòó. Mò ń bọ̀.
Akin, báwo ni? Ṣé gbogbo ẹ̀ ń lọ dáadáa? Ẹ jẹ́ wo. Ah! Kì í má parọ́. Àwọn iṣẹ́ tó ṣe yìí, wọ́n yá yìí gan. Ẹ wàá lọ bá olùṣirò owó, wàá lọ gba owó ẹ̀ tó kù lọ́wọ́ ẹ̀. Ẹ mo wá fẹ́ rò ẹ́ ni o. Tẹpá mọ́ṣẹ́ o. Kò tẹpá mọ́ṣẹ́ ẹ̀ dáadáa. Nítorí pé èmi gan ti ṣèlérí pé màá jẹ́ alátìlẹyìn fún ẹ. Ká tiẹ̀ kúrò nínú ìlú kéréje tá a wà yìí, ká mú ẹ lọ sí ìlú ńlá.
Níbi tí wọ́n ti máa rí iṣẹ́ ẹ̀ tó máa yà wọ́n lẹ́nu pé ah, ènìyàn ló ń fi ọwọ́ dára báyìí. Ibẹ̀ mo fẹ́ mú ẹ lọ.
Ẹ ṣeun.
Tó bá máa wá ní oríire kan, wọ́n wá mú lára àwọn àwòrán tó yà, wọ́n á lọ fi sí ilé ìgbàlejò ńlá. Gbogbo ayé wa máa wò ó pé "Hey, ta ló ṣiṣẹ́ yìí?"
Ẹ ṣeun ọ̀gá.
Bó ṣe máa rí nìyẹn.
Ẹ ṣé gan, ẹ ṣé gan alákòóso, ẹ ṣé gan.
Tètè lọ bá olùṣirò kó lọ gbowó ẹ̀. Èmi náà fẹ́ lọ fún ìpàdé àwọn onílé ìtura.
Ẹ ṣeun, inú mi dùn gan, inú mi dùn fún ìfẹ́ àti ìmọ̀ràn yín. Àwọn ọmọ tí yín náà rí ìnàkó rẹ̀.
Àmín, àmín, àmín. Wo, tètè lọ, tètè lọ, jẹ́ kébì máa lọ. Èyí á wà lọ́wọ́ tèmi. Ó ṣeun. Ah ah, iṣẹ́ ló ṣe yìí o. Ah, gbogbo ọlọ́mọ àgbà.
Oh, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ wò, tí Moyin bá fi já wa kulẹ̀ nínú ọdún iléyá yìí tá a fẹ́ lọ́ba ṣe, èmi ò rò bóyá màá tún délùú ẹ̀ mọ́.
Ah ah. Ó yẹ kó mọ̀ pé atótilétọ̀ ọmọ ni Moyin. Àwọn òbí ẹ̀ lówó, òun náà dẹ̀ níwọ̀nba pẹ̀lú, ó máa tọ́jú wa, àbí?
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ asẹ́ni kó ṣẹ́gi, ájò òdẹ níṣẹ́ méjì ju kó jọ̀lùbọ̀ lọ. Gbogbo wa la mọ̀ wípé Moyin, a lè lọ síbẹ̀ kó má tọ́jú wa dáadáa. Ó dúró tán.
Èmi kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò ń ṣiṣẹ́ kékeré ni kí á kúrò ní odidi Ìbàdàn bí ká sọ pé à ń lọ bá ẹnìkan ṣe ọdún iléyá ní oko ìlú dùn.
Yẹmi, má sọ̀rọ̀ tó jẹnu ẹ lọ o. Ìlú dùn ò sí nínú àwọn ìlú tó máa máa pè lóko. Ìlú tó lajú dáadáa nílùú àwọn bàbá Moyin. Àti pé Adéọlá Adéríbigbé tó jẹ́ bàbá ẹ̀ gan, ó wà lára àwọn olókòwò tó di òpó ìlú dùn mọ́. Má fẹnu tàbùkù ìlú onílùú.
Ah, rárá, mi ò fẹnu tàbùkù ìlú Moyin.
Bẹ́ẹ̀ fẹ́ràn lẹ̀, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ, bẹ́ẹ̀ fẹ́ràn lẹ̀, ẹ jẹ́ ká lọ. Báwalẹ̀ dé sógun ẹ dé mọ́níyà bẹ́ẹ̀ orí kẹ́mi àbọ̀. Bẹ́ẹ̀ fẹ́ràn lẹ̀, ẹ jẹ́ ká lọ. Bá wí ọmọ wúrà, bá wí sólóhùn ò gbọ́ ni bá wí. Ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ káàbọ̀. Ẹ olówó orí mi dé. Yípa yípa rípa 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 gbẹ. Ẹ káàbọ̀ o. Ẹ káàbọ̀ ọ̀gá, ẹ káàbọ̀.
Àlàáfíà.
Olówó orí mi, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ o. Ọkùnrin lọ da báyìí, ó yẹ pé rí mi bọ́ọ̀ ni. Ẹ káàbọ̀. Sọ́kò òjèpo.
Irú ìbéèrè wo nù? Ṣé omi ilé ọkọ̀ lò ní tẹ́ ń bi mí léèrè pé sọ́kò òjèpo?
Orí mi ò pẹ́ nù o.
Tẹ́ bá sọ bẹ́ẹ̀.
Pé àìmọ̀ kan ní sọ yóò bá máa béèrè béèrè lọ́wọ́ èèyàn. Bí mọ́tò bá lọ, wọ́n ní sọ́kọ̀ rẹ̀ fò ó, sọ́kò òjèpo o. Kí ló dé tójú tiẹ̀ sí ẹ̀mọ́ lè báyìí? Ọ̀gá tó gbà mí sẹ́ gan, ojú rẹ̀ ò lè tó tiẹ̀ gan. Bí wọ́n bá lówó táyé pé wọ́n lọ bá fi irú wa bí Ọlọ́run lọ́mọ tó fojú wa rí, ó sì bá mi ń bẹ̀, ó bá mi ń bẹ̀, kò sí wàhálà. Bẹ́ẹ̀ fẹ́ ra lẹ̀, iṣẹ́ mi wà kò lélẹ́yìí ń dó lẹ́nu géètì tèmi jàre. Wo ìtọ́ka bá mú yín bọ̀ mú tèmi o, sọ gbọ́ ó ṣe sórí dòǹgbò òsì náà nu.
Ìyá àgbà. Ẹ kúrọ̀lẹ́ ìyá àgbà. Àlàáfíà la wà.
Moyin, mo pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá rẹ̀, kò dá lóhùn.
Ah, ẹ ti pé lóye. Bóyá wọn sí níbi tí aago ìbánisọ̀rọ̀ wọn wà ní. Ẹ rán mi sílẹ̀ fún wọn. Ah, ìyá àgbà, ẹ dúró, olóyè náà ló ti wọlé, ẹ jẹ́ kí n gbé fún wọn kẹ́ lè bá wọn sọ̀rọ̀.
Ọyọyọ, bá ń gbé fún un, bá ń gbé fún un, mo ti ń pè tipẹ́tipẹ́.
Màámi, ẹ pẹ̀lẹ́.
Ọkọ mi ní ọkọ mi, ẹ kú ọjọ́ mẹ́ta, ṣé dáadáa lọ wà?
Bẹ́ẹ̀ ni, dáadáa mo wà. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé. Ah, ẹ aago mi wà ní ìdákẹ́jẹ́ ni, ẹ má bínú.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé. Ah, ẹ wo màámi, mi ò ní lè wálé ọdún iléyá tọ̀tẹ̀ yìí o.
Ẹ̀ẹ́n, kí ló dé?
Ẹ mo ní àwọn nǹkan kan tí mò ń ṣe lọ́wọ́ ni.
Ọmọ ló ṣe ń ṣe báyìí. Ọmọ pé bá fẹ́ sọdún bá ń bí bá ti rí ọ, inú mi á máa dùn.
Mo yín máa wá, mo yín á wá.
Mo yín bọ̀ bá mi sọdún. Ah, Ọlọ́run ó ṣe, mo dúpẹ́. Ó ṣe, ó ṣe yìí tó ṣe fún mi náà ara ẹ̀ ni. Ọ̀dà ọ̀dà, ó ṣeun ọkọ mi, ò ní ṣìrìn, ọ̀rá àánú gbà.
Màá fi ránṣẹ́ sí yín, gbogbo ohun tẹ́ ẹ fẹ́ yẹn màá fi ránṣẹ́ sí yín.
Ẹ̀ẹ́n, mo ríre, mà dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ọmọ ní jẹ́bàjẹ́.
Owó ẹran ọdún màá fi ránṣẹ́, ẹ rà lọ́hùn.
Ọmọ túbọ̀ máa ga sí ni. Mo dúpẹ́ o, mo dúpẹ́, mo mà lóore o, ìwọ náà jẹun ọmọ o, ó ṣeun o.
Ẹ gbogbo nǹkan tẹ́ bá tún fẹ́, màá fowó ẹ̀ ránṣẹ́ sí yín.
Ẹ̀ẹ́n, aṣọ ọdún náà wà ń bẹ̀. Ọ̀tán ọ̀tán, ṣé n sọ fún ọ, àwọn èèyàn mi ọ gbà tí n bá múra yọ̀dà fún ọ.
Kò burú, ẹ ṣé.
O ṣé ọkọ mi, o ṣé, mo dúpẹ́ o, ìwọ náà jẹun ọmọ o.
Àmín, àmín.
Ọ dàgbò ó dògbò, o ò ní kánjú kú o, ọwọ́ ayé ò ní tẹ̀ ọ́ o, iṣẹ́ rẹ̀ ó máa tẹ̀síwájú o.
Àmín o, àmín, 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 ẹ ṣé.
Mo dúpẹ́. Ṣé mo yí sí wà lọ́dọ̀ rẹ̀ ń bẹ̀ ń?
Ó dákú ẹ, ó wà wájú mi, ó sì wà wájú mi.
Bá ń gbé fún.
Ó dà, màmá fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ìyá àgbà.
Mo yín ọkọ mi.
Bẹ́ẹ̀ ni, mò ń bọ̀. Mò ń bọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ni o, ẹ máa gbàlejò o.
Ìwọ àtàwọn ọ̀rẹ́ rẹ.
Ọdún kọ̀túnla la máa dé.
Mo dúpẹ́, mo dúpẹ́, Ọlọ́run ó jẹ́ ọ lálùbáríkà. Okòrè sí ọmọ wòyíra wòyíra kan má bàa rẹ rúkẹ́rú ẹrúkẹ́rú abilala lẹ́nu. Wòyíra kan má bàa ra gbákígbá ìgbákígbá nílẹ̀ kẹ́kẹ́ sọ.
Ó dàbọ̀. Màá pè yín tá a bá ti fẹ́ máa bọ̀. Ó dàbọ̀. Ẹ káàbọ̀ olóyè.
Pẹ̀lẹ́.
Yàwó.
Ǹlẹ́.
Ẹ jẹ́ sáré bá ń gbé oúnjẹ yín wá.
Ẹ gbọ́ná, kí ló ṣe fún mi?
Ẹ̀kọ àti ẹ̀fọ́ rírò tẹ́ni kí n ṣe náà ni. Mo dẹ̀ fi rúdùn dáadáa.
Ó dàbẹ̀. Ó ṣe, ó ṣe gan-an ni. Okòrè sọ ọmọ wèérà, ọmọ wèérà kò má ra gbákígbá, igbákígbá tí ń sọ ní lẹ́nu. Ah, ìyá. Ah.
Ìyá àgbà.
Ọkọ mi.
Ẹ mà káàsán, ìyá àgbà.
Àhín.
Ṣé kò wá sẹ́nikẹ́ni lé ni àbí kí ló dé tẹ́ fi lọ́ọ́ ragi fúnra yín?
Ó kúkú jèrè sọyẹ rèé ragi ni. Ebi kíní tí ẹni máa taná sí lẹ́rù ń bà mí pé kí n má sàdá sí kó lùyọ̀ má gbiná. Òní mo yá ní rèé ragi tí wọ́n rà fi dáná.
Ó dà, ẹbí wa jẹ́ máa ń gbìdélé.
Ebi wọn lọ bí tiẹ̀ ni má jẹ́ ń di ọ lọ. Má lọ bí tiẹ̀.
Kò dí mi lọ́wọ́ rárá. Ó dà, ìṣẹ́jú mélòó ní ìfìbá yín gbélé tí ń sì mọ́ ọ lọ tèmi. Ẹbí wa, ìyá àgbà.
Ìwọ ọmọ ẹ̀.
Ẹ jẹ́ máa yín gbélé.
Mo dúpẹ́ o. Ọlọ́run ó jẹ́ ọ lálùbáríkà. Ọmọ èké ni ọ, ṣùgbọ́n àwọn tó máa ṣe bíi nǹkan àgbà lọ máa ṣe. Ọlọ́run ó jẹ́ ọ dàgbà ọ lálùbáríkà.
Ìyá àgbà.
Ah, ibo ṣe ń ṣe yìí náà ni.
Ah, Bánkẹ́.
Wo ni?
Báwo ni ṣé ò sí?
Tí mo fi wá kí ọ.
Ah, yìí lọ́ọ̀ lè wá kí mi, àmọ́ èmi ń jáde báyìí o.
Kò burú náà, á jọ lọ, á sì jọ padà wá dípò bá ń bọ̀.
A ṣe àjọ mọ́ ọ lọ, mi ò rò pé ó mọ tó ń wí.
Ìyún náà burú, bá mi kọ́kọ́rọ́ rẹ̀, bó bá dé, ó bá mi nínú yàrá.
Wo bí Bánkẹ́, èyí wọn ò lè ṣeé ṣe, ìṣọ́ á fún ọ kọ́kọ́rọ́. Wo bí n bá ti ń bọ̀ nílé, ń wọ̀ rí ọ. Ó dàbọ̀, kájọ mọ́ ọ lọ. Ṣáájú lọ wọn lánàá rí.
Akin, wo irọ́ lọ pa o, Irọ́ lọ pa. Aago ní padà dáríyẹ rẹ̀ gbẹ̀yìn. Kódà àjọ lọ́rọ̀ agbó tútù ni sọ ti gbọ́.
Láìkú ẹ̀gìrì kò sẹ́ni.
Ẹ mo fẹ́ dé ọ̀dọ̀ bàbá Ládòṣù. Ṣé o ti rí owó tí mo ṣe sórí aago ẹ?
Bẹ́ẹ̀ni, mo ti rí.
Ẹ kò rí i pé àgbò tó tóbi méjì ò ní kẹ́ra.
Ó dáa.
O gbọ́ tó tóbi, tòró ti mọ̀ pé àwọn èèyàn á pọ̀ nílé ìyá, wọ́n á ti rò pé mò ń bọ̀, wọ́n dẹ̀ láti jẹun bó ṣe yẹ kán jẹun.
Bẹ́ẹ̀ni.
Èlùbọ́ tẹ́ bá dé máa rà, èlùbọ́ gidi ni o. Kí ni mo wí?
Èlùbọ́ gidi.
Èlùbọ́ gidi ni kẹ́ ra o. Ẹ mọ̀ pé ìyá mú èlùbọ́ o, wọ́n mọ èlùbọ́ o. Kẹ̀dẹ̀ wá ra gbogbo nǹkan tó bá ṣàlè dùn yánú, gbogbo ẹni kẹ́ ẹ rí pẹ́ rà.
Ó ti yé.
O ti gbọ́ àtọ̀tún làkẹ́mi tó dé.
Ó dáa, kò sí wàhálà.
Ẹ ọmọ gorodomu yìí dà, mo ní kó wá gbé gorodomu. Kí ló ń ṣọmọ abirùn yìí?
Mọ́yìn, Mọ́yìn. Ní sùúrù, ibo ló ń lọ?
Mo fẹ́ sáré lọ já ẹrù ìyá àgbà fún wọn kí n dẹ̀ fún àbúrò bàbá mi tó wà nílùú, kí n fún wọn lówó ẹran ọdún kí wọ́n lè bá wa pẹran sílẹ̀.
Àmọ́ àtẹ̀kán láti dé àti jẹ̀kọ̀kan bí dẹ̀ ń pa wá.
Mo ti sọ fún Jọmilójú kó ṣètò oúnjẹ fún yín.
Ha, Jọmilójú. Ó ṣe jẹ́ Jọmilójú ló máa fi sídìí oúnjẹ pé kó ṣètò oúnjẹ tó dẹ̀ mọ̀ pé bó ṣe fẹ́ràn oúnjẹ tó bẹ́ẹ̀ ló ṣe máa pẹ́ di oúnjẹ tó ń ṣètò ẹ̀ yẹn. Ebi dẹ̀ ti ń pa wá.
Ó máa dá yín lóhùn, ẹ má ṣe yọnu, ó máa dá yín lóhùn, ẹ lọ dúró, mò ń bọ̀, mi ní pẹ́.
Ebi á máa pa wá o.
Ah, Jọmilójú máa dá yín lóhùn jọ, ẹ lọ.
Jọmilójú oúnjẹ kí ló ń pa ẹ́ lẹ́nu ní sójọ́.
Má pẹ́ o.
Oúnjẹ Jọmilójú oúnjẹ.
Tó bá jẹ́ pé nǹkan tí mo fẹ́ sọ ń sìn nìyẹn pé tó bá jẹ́ pé ẹni tó ya àwòrán yìí inú ìlú yìí ló ń gbé, ó máa wòrán yà.
Ó mọ̀ yà
Kódà mo rò pé Ìbàdàn nìkan ni àwọn tí wọ́n mọ àwòrán yà báyìí pọ̀ jù sí ni o.
Ẹ rọ.
Ẹ ǹlẹ́ o.
Ẹ rọ.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin lẹ ya àwòrán tó gún régé bí ojú ẹyẹ eléyìí?
Àwọn èmi náà mo yà.
Ẹ̀yin lẹ yà. Ṣé kí n má parọ́ fún yín? Ẹ gbà mí. Ẹ gbà mí. Ẹ máa wòrán yà. Olùyà ní ẹ wo ẹ ń ya nǹkan. Ẹ má bínú. Ṣé mo lè gbéṣẹ́ fún yín?
Ẹ lè gbéṣẹ́ fún mi. Nígbà tí mi wọ̀n níṣẹ́ méjì tí mò ń ṣe.
Ẹ lè bá mi ẹ ṣe dúró náà. Ẹ wo àwòrán yìí. Ṣé ẹ lè bá mi yà kó gúnrégé kó dẹ̀ tóbi bẹ́lẹ̀ náà ṣe tóbi?
Ele.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ tí mo kọ́ tí mo mọ̀ ni. Màá ṣe nǹkan tẹ́ fẹ́.
Ó sì dá yín lójú.
Kò dẹ̀ ń ṣe bíi pé ìwé kan wà tó ń bá yín ṣe bí ọ̀rẹ́ mi ṣe sọ yẹn.
Èmi náà ni ó ṣe.
Ó dẹ̀ máa tóbi báyìí. Yóò ṣe wò bí àwọn eléyìí.
Màá ṣe bẹ́ẹ̀ sí fẹ́.
Yóò gùn régé bẹ́lẹ̀ ṣe rí. Ṣé má parọ́ fún yín? Ẹ ti gbaṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó dànù.
Kí ni mo sọ? Ẹ ti ríṣẹ́ gbà. Ká wá gbà pé ẹ bẹ̀rẹ̀ lónìí. Ọjọ́ wo lẹ lè parí?
Tá a bá máa fi rí ọ̀sán ọ̀túnla, màá ti parí rẹ̀.
Ẹ parí.
Kíákíá ni.
Pápápá.
Ọ̀túnla bá wo yìí.
Ó dẹ̀ dá yín lójú.
Pátápátá.
Ṣé ṣe pé ẹni ìwé kan nulẹ̀ tó máa sáré?
Ìwìn bíi ti bó o, àní èmi náà ni ó ṣe. Wọ́n ṣe.
Fúnra yín.
Iṣẹ́ mi ni.
Èló ni? Èló ló lè parí?
25,000 ni o.
25,000. Tí n bá fún yín ní 10,000 ń sìn, tí ó bá dẹ̀ di ọ̀túnla yẹn, tí ẹ bá ti wá parí ẹ̀, tí ó tóbi báyìí, tó ṣe é wò báwọn lè ṣe wò yìí, tó jojú ń gbèsè báyìí, tó rí báwọn lè ṣe rí rekete yìí, á tóbi báyìí. Àbí ẹ ní sọ pé kí ni mo ń sọ yìí o? Mo mọ ọ̀gá tí
Àwòrán ilé.
Ogun àwítẹ́lẹ̀ yìí parọ́.
Kó parọ́ parọ́ tó bá gbọ́ o.
Àní màá ṣe fún yín.
Ó ti dáńgbà yẹn.
Ibi iṣẹ́ mi ni. Wọ́n ṣe.
Ó jẹ́rìí ọ̀rẹ́ mi. Ọmọ anáwó mi à ń tẹ̀wọ́.
Èmi nìyẹn láti mi jù. Ẹ gbọ́, ẹ máa gbádùn mi tẹ bá yà tó da báyìí.
Má yà.
Màá tó wá fún yín lówó tó jù bẹ́ẹ̀ lọ, mi mo sọ bẹ́ẹ̀.
Ibi iṣẹ́ tèmi. Ẹ nífẹ̀ẹ́ rẹ̀.
Ọ̀gbẹ́ni Akínkúnmi, àwọn àwòrán ìdá púpọ̀ o.
Kódà yàwá àwòrán àwòrán tó ń dùn ojú rí ni gbogbo ẹ̀.
Ah, iṣẹ́ tí mo kọ́ tí mo mọ̀ ni. Mo mọ̀ dáadáa.
Àmọ́ mi ò tí ì lè wá sanwó báyìí o, torí gbogbo ẹ̀ ò tí ì pé. Pàápàá jùlọ èyí tí ẹ sọ pé ẹ yà tí a fi sínú yàrá àgbàlejò ọ̀gá àgbà.
Yàrá àgbàlejò ọ̀gá kẹ́sì mọ́ wo, mo ti ṣe o. Mo tiẹ̀ ti ṣe tipẹ́. Àmọ́ bí mo ti ń kọ́jú bọ̀ ń bí n ló jẹ́ ń gbàgbé rẹ̀ sílé. Ẹ dákun, ẹ fún mi ní ìṣẹ́jú kan.
Ìyẹn náà dà.
Wọ́n bá ń gbé débi nsìn. Báńkẹ́, Báńkẹ́, dókọ̀ gbọ́ mi. Ẹ ọ sáré bá ń lọ sínú yàrá mi. Ọ rí àwòrán kan tí mo gbé sórí tábìlì mi o.
Mo ti rí i. À, ibẹ̀ náà ni mo wà.
Àwòrán gangan gan, dákun bá ń gbé wá nísìnyí. Ṣé ọmọ ẹ ilé ìtura ńlá tí ń bẹ ní òpópónà márosẹ̀ ọ̀hún? Ilé ìtura ọ̀hún gangan gan, bá ń mọ̀ gbé bọ̀ nísìn.
Ah, ó dáa.
Ọmọ ó gbèdé bí nsìn, ó gbèdé bí nsìn.
Ìyẹn náà dà.
Ẹ sáà nífẹ̀ẹ́ rẹ̀. Ọ̀gá ó sì nífẹ̀ẹ́ rẹ̀ dáadáa. Ẹ ṣeun.
Ẹ̀yin bí ọba ti wá dé, ẹni kíkan náà àwọn ọmọ tí ń ṣiṣẹ́ ń bì kí wọ́n ké pè mí nínú yàrá mi.
Fún tibí o. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ sáà nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀.
Ah, ó dáa.
Mo rò pé yẹ kí.
Báwo ni olùyà?
Ẹ káàsán o. Olùyà, ẹ dákun, èmi kì í ṣe olùyà o. Ayàwòrán lèmi. Ẹni ìyà ń jẹ ìní wọn pè lólùyà. Àwòrán sì lèmi ń yà.
Òun má kẹ̀dẹ̀ ń ṣeré tí ẹ ní kẹ̀dẹ̀kẹ́ o.
Èmi náà ṣeré, èmi náà ṣe ní káàbọ̀.
Ó dà, eré la máa bára wa ṣe. Ṣé ẹ ti parí iṣẹ́ mi?
Ó ti mo ti parí rẹ̀ tipẹ́. Ní kóyákóyá bí mo ṣe wí náà ni. Abẹ́rẹ́.
Ah ah, ó wá gbẹnu tán o.
Olùyà, ṣé ẹ ń ṣeré ni àbí ẹ ń ṣeré?
N ò ṣeré, n ò sì ṣeré.
Ó dá mi lójú pé ẹ ṣeré, ẹ ń ṣeré ni. Ṣé nǹkan tí mo gbé fún yín kẹ́ ẹ bá mi yà ṣé òun rèé?
Ìtẹ́ fún mi rèé.
Mo ṣe ní kẹ́ ẹ yà lélẹ̀.
Ìtẹ́ fi hàn mí rèé.
Mo ní kó gún régé, ṣé bó ṣe gún régé náà rèé? Eléyìí gún régé lójú yín.
Àmọ́ àwòrán tẹ̀yìn fún mi rèé.
Àbí kí ló dé tárákùnrin ń sọ̀rọ̀ bí ẹranko báyìí náà? Ṣé nǹkan tó fi polówó fún mi pé tí mo sanwó ẹ̀ fún ẹ, tí mo san ẹgbẹ̀rún 10 fún ẹ, ṣé ò lélẹ̀?
Ẹ má bínú ọ̀gá. Ọ̀rọ̀ yìí ò tí tó ń tẹ́ mọ̀ pèmí lẹ́ranko fún. Ebi ẹni tí ò lọ́pọlọ, tí ìwà rẹ̀ ò bá tèèyàn mu náà ń pè lẹ́ranko.
Ṣé wò wá rí pé ìwà ẹranko ló wù?
Bẹ́ẹ̀ ni, kò jọ̀wọ́ ẹranko.
Ṣé ìwà ẹranko wá kọ́ ló wù yìí? Ṣé ìwọ fúnra rẹ nǹkan tó yà yìí ṣé kò ṣe bí tẹranko ni? Ṣé yàn tó rí rẹ pé tó wà bí èèyàn ṣé gbọ́dọ̀ yàrá nǹkan tó yà láwòrán yìí?
Ṣé kí ló dé tó bá mi sọ̀rọ̀ báyìí? Ẹ́ bẹ́ẹ̀ sọ́jà rẹ̀ kó o tún fẹ́ máa sọ̀rọ̀.
Ìtẹ́
Wo ó yá, ọ̀gbẹ́ni Akínkúnmi àbí kí ló wo dáadáa, ó jọra wọn.
Ìtẹ́ fún mi ni mo yà síbẹ̀ fún mi.
Ẹranko gbáà ni ọ.
Ẹ sọ jẹnu rẹ lọ ni.
Ebi lóòótọ́ ni pé kò sí bí igi mú alágbàro tí ó ṣe gùn tó ẹni ó gbéṣẹ́ fún lọ́gá rẹ̀.
O wàá mọ̀ pé mi lọ̀gá rẹ̀.
Pátápátá ẹ sì ní ìtúnṣe yín ṣe, ẹ sá pè mí lẹ́ranko.
Ẹ ọ wà pè lẹ́ranko padà ni.
Ó fẹ́ jọ bẹ́ẹ̀ wọ̀ ọ̀gá.
Èmi ló fẹ́ àbọ̀ fẹ́ sórí ibú ni.
O fẹ́ gbọ́ o fẹ́ gbọ́ wọlé.
Àbọ̀ kí ló
O fẹ́ gbọ́ wọlé. O fẹ́ gbọ́ wọlé. O fẹ́ gbọ́ wọlé. O fẹ́ gbọ́ wọlé.
Moyin, Moyin, ṣó ń gbọ́ ṣó? Má bọ ibo ló wà? Ọmọkùnrin ayàwòrán tí a tata sanwó fún kó máa yàwòrán jọ wọ́n ti fẹ́ lù pa o. Yẹmí àtọlọ́lá ti fẹ́ lu ọmọlọ́mọ pa o. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, ọlọ́mọ jẹ́ adarán o. Má bọ̀, má bọ̀. Ha! Hey! Adarán ọlọ́mọ jà lóko yẹn. Ha!
Kí ni gbogbo pálapàla yìí táwọn Yẹmí ṣe báyìí?
Má jẹ́ àròjọ jẹ́ àgbẹ̀ ká máa gbé lọ ilé ìwòsàn.
Ṣé ọmọkùnrin yóò ti kú báyìí?
Pẹ̀sẹ̀.
Ṣé ti kú ni? Ṣé ti kú ni?
Kò jẹ́ tó mi o. Ṣé omi?
Omi, omi, omi jágbe lọ sílé ìwòsàn. Ah, wàhálà, irú wàhálà wo ni Yẹmí dálẹ̀ báyìí fún mi báyìí? Ẹ jẹ́ jájọ gbé.
Tó bá dákẹ́ sàárín ọ̀nà
Kò lè dákẹ́, jẹ́ àjọ gbèsè.
Moyin, gbẹnu dákẹ́, gbẹnu dákẹ́. Gbọ́nà, kí ni gbogbo pálapàla tí mò ń gbọ́ nípa ẹ̀yẹn náà? Ẹ́ àtiwọ́ àtàwọn ẹlẹ́gbẹ́ ẹ̀tẹ́jọ wà ní ọ̀hún yẹn, kí ni pálapàla tí mò ń gbọ́ yẹn? Àwọn tí wọ́n ní aago mi lọ́wọ́, àwọn ni wọ́n pè mí ń sìn pé àtiwọ́ àtàwọn ẹlẹ́gbẹ́ ẹ lọ ń da gbogbo ìlú rú, ẹ lọ ń lu ẹnìkan bí ẹni máa pa. Ṣé bó sọ pé ilé rẹ̀ làwọn ẹni yẹn ti wá ni? Èmi odindi má jẹ́ ó bàjẹ́ ìlú ẹ kó wá jẹ́ ọwọ́ ọmọ mi ní gbogbo pálapàla yẹn àtàwọn ọ̀rẹ́ ọwọ́ wọn náà ti máa rí gbogbo yamayama yẹn. Ṣó Mọ́rúkọ tí mo wà nínú ìlú yẹn ni. Gbọ́ mi dáadáa, gbọ́ mi, lọ bá àwọn ọ̀rẹ́ ẹ, lọ bá wọn sọ̀rọ̀, kó kìlọ̀ fún wọn gidigidi, kẹ́ lọ wá gbogbo ìwà yamayama yẹn, kẹ́ lọ wá wọlé kíákíá, kẹ́ dẹ̀ rí pé ẹ̀bẹ̀ ni tẹ́ lù. Bẹ́ẹ̀ ni. Ẹ lọ ṣe yẹn, tó bá tẹ bá ti yanjú ẹ̀ tán, kó pè mí padà. Ah ah.
Tí mo bá sọ pé inú mi dùn fún ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lónìí, irọ́ pátápátá gbáà ni. Olórúkọ ni bàbá mi nínú ìlú yìí. Kò wá ní dáa kó jẹ́ pé ẹ̀yin ọ̀rẹ́ mi lè máa ba orúkọ bàbá mi jẹ́. Ọmọ olórúkọ tí ò gbọdọ̀ máa wá orí kìkiri, ó ní mí, ó dùn mí gan o.
Má bínú mọ́ mi, mo ti bá wọn wí kó tó dé, àwọn náà dẹ̀ ti mẹ̀bi wọn lẹ́bi, torí àjẹ̀bí mámọ̀ ní kógun jàlú.
Yẹmí ni kẹ́ ẹ bá sọ̀rọ̀. Mo ti sọ fún un wípé nǹkan tó mu kò bá lára mu, kò sígbà tó mu nǹkan tó mu tí ò ṣìwà wù.
Bẹ́ẹ̀ni, torárọ tó bá dáràn ò ní bá wọn dáṣọ àrán láyé, tó bá dá gan ẹ̀wọ̀n láti lò.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ jẹ́ ká já mi lórí ọ̀rọ̀ yìí. Mo ti sọ fún yín, ẹ jẹ́ ká lọ sílé ọmọkùnrin yìí, ká lọ sọ fún wípé àṣìṣe lásán ni ohun tó ṣẹlẹ̀, àìgbọ́ra wa yé ló dẹ̀ fà á. Àti pé ìbínú mọ̀ kó lówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀.
Àbá ẹ̀ dáa, torí àbádàbà tó fẹ́ràn àlàáfíà ni o, kó lè ríbi bà sí. Káwa náà lè fìfọ̀kànbalẹ̀ ṣọdún ta torí ẹ̀ wá, èmi fara má bá ẹ o.
Ṣé gbogbo wa la ti wá gbà pé ká lọ bẹ ọmọkùnrin tẹ́ fìyà nídìí jẹ?
Yẹmí.
Ká lọ bẹ̀.
Arákùnrin Akínkúnmi, ẹ pẹ̀lẹ́, ẹni tó gbé yín wá tẹ́ ń béèrè ó ti dé.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà.
Àmín. Báwo wá ni, ṣé ara ń ṣe yémúyémú díẹ̀?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́.
Ẹbí ìkan lára àwọn oníbàárà mi tí mo ṣiṣẹ́ fún ní iṣẹ́ rẹ̀ ò tẹ́ lọ́rùn. Èyí tí ó sì fi ní tún ṣe ló bá bẹ̀rẹ̀ sí ní pè mí àtàwọn tó bí mi lẹ́ranko. Nígbà wọn sì ṣe mọ̀lẹ́bí kòkó, wọ́n bá ní kí wọ́n mọ̀ pè mí bẹ́ẹ̀ mọ́. Ló bá bẹ̀rẹ̀ sí ní là mí gbà tí àfi bí ẹni làgì. Kíá lòun àtọ̀rẹ́ rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní kó bòǹbò lù mí. Wọ́n jẹ́ sọ tẹnu mi tí wọ́n fi lù mí lálùbọ́lẹ̀ àfi bẹ́ẹ̀ ń lù bẹ̀bẹ̀.
Ó ti tó, ó ti tó, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run ní fìyà jẹ yín, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Mà ṣeun o, kò tọ́jú mi, ó kú àbẹ̀wò mi o.
Èmi nìyẹn. Wo Akínkúnmi, jẹ́ kí èmi máa ṣẹ́rí padà sílé báyìí. Kó rí pé ó tọ́jú ara ẹ dáadáa o.
Ẹ àmọ́ má tí ì lọ, wọlé bó tiẹ̀ jẹ́ ìṣẹ́jú kan péré. Dákun wọlé.
Ó dáa.
Ìṣẹ́jú kan péré. Wọlé má wọlé.
Àmọ́ àwòrán tí mo rí nínú yàrá rẹ lẹ́ẹ̀kan, ó jọ mí pọ̀ o.
Ọjọ́.
Ó jọ mí gan-an ni.
Mọ́yìn. Akínkúnmi òní lórúkọ mi. Mo nífẹ̀ẹ́ àwòrán yíyà. Àwòrán yíyà jẹ́ ohun tí mo nífẹ̀ẹ́ sí púpọ̀. Lóòótọ́ ni pé ọmọbìnrin tí mo yà yìí jọ, àmọ́ ìwọ kọ́ ni mo yà síbẹ̀ o. Ìwọ kọ́ mo yà síbẹ̀. Ohun tí mo kàn mọ̀ ni pé mo ní ìtara ọkàn àti ìmísí tó ga fún àwòrán yíyà.
Mo rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Ṣé wàá rí ọmọbìnrin tí mo yà yìí, mo máa ń rí nínú ìmísí mi. Ṣé ọlọ́jọ́ tí mo wá ya ọmọbìnrin yìí gangan, àfi bí ìgbà tí tó jókòó síwájú mi, tí mo sì bẹ̀rẹ̀ sí ń yà títí títí mo fi yà tán. Bó ti rí nù.
Ó yà mí lẹ́nu, ó jọ mí.
Ó jọ bẹ́ẹ̀ lóòótọ́, àmọ́ ìwọ kọ́.
Sórí jẹ́ ká gbà pé jọmíjọmí tẹ́ ẹyẹ ẹ̀gà ń ké lóko kò kúkú ní kí gbogbo ẹyẹ kó jọra wọn.
Ó dáa, ṣé o lè fún mi torí mo fẹ́ràn rẹ̀?
N ò wá tí ì lè fún ọ báyìí o, torí pé ìyìn tí ì parí ẹwà ara rẹ̀ tí yóò fi tún jọjú ju báyìí lọ.
Ó dáa, ṣé o lè fún mi tó bá ti parí ẹ̀?
Bóyá bí n bá parí rẹ̀.
Dákun.
Mo wá lè fún ọ.
Ẹ ṣé.
Àmọ́ tí n bá parí rẹ̀ ni o.
Ó dáa, mo ti gbọ́, mo ṣe ń farabalẹ̀.
Mo fún ọ.
Ṣé kò sí tí mo rí?
Ọ̀rẹ́ wa, kò sí torí wa, ó dẹ̀ tún sí. Ìwọ la wá rí, a wá bẹ̀ pé kó má bínú sí wa ni. Wo mi, Akínkúnmi, kò sí bí a ṣe fẹ́ máa ṣe tí a ò ní máa jà á. Bíjà bá dẹ̀ ti dé báyìí, ká pera wa ká parí ẹ̀ náà ni. Ìkejì ni pé bó ṣe ń wò wá ẹ̀, a ò fẹ́ kí àparí inú wa bà tòde wa jẹ́. Ìdí nìyẹn tí a ṣe kóra wa jọ. Èmi nìkan àti ààbọ̀ tòun lájọ ọ̀nà ẹ̀, torí kò fi bẹ́ẹ̀ lo gbogbo agbára ẹ̀ lọ́jọ́ yẹn. Ṣé wàá rí gbogbo wa tá a wá bẹ́ẹ̀ báyìí, má bínú sí wa kẹ̀dẹ̀kẹ́.
Akínkúnmi, wọ́n ní tí èdè ò bá yédè, rédèrèdè nígbẹ̀yìn rẹ̀ bí ẹni tí ń rédè òru. Èdè tí ò sì yédè ló fàjà wa. Dákun mọ́ bínú sí wa ṣùgbọ́n.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ jẹ̀yà ìmọ̀dí, ẹ má bínú.
Èmi ò kúkú bínú mọ́ o. Mo yín ti bá mi sọ̀rọ̀, mo sì ti gbọ́. Aṣadẹ́dà ń gbọ́, táwa lèmi tí wọ́n ní gbẹ́bẹ̀.
Ẹ ṣé o.
Síjà mọ́ o.
Ó ṣé ọ̀rẹ́ wa, àbámọ̀ ò ní jẹ́ tiẹ̀ láyé.
Àmín o, àmín, àmín.
Ó Akínkúnmi, ó ṣe fún àpọ́nlé tó fún wa. Ó dẹ̀ ṣètò owó tí ẹ ṣe mi àtàwọn ọ̀rẹ́ mi. Màá tún wá máa yọjú sí ẹ.
Ilẹ̀kùn mi wà ní ṣíṣí sílẹ̀ lọ́jọ́ kọjọ́ tẹ́ bá fẹ́ wá.
Akínkúnmi, dákun, ṣé wàá sì lè bá ọ̀rẹ́ wa ya àwòrán mìíràn báyìí? Ó ti yé mi, ó ti yé mi. Ṣé ẹ̀rù ṣì ń bà ẹ́ ni?
Ẹ̀rù kí ni?
Á tún mọ̀ yọjú sí ọ.
Ọkùnrin ni, ẹ̀rù ò lè bá.
Ilẹ̀kùn mi wà ní ṣíṣí.
Ẹ à ń bọ̀.
Ẹ̀yin ọmọ mi, ẹ ṣé o, ẹ kú iṣẹ́ o, Ọlọ́run ó jẹ́ lálùbáríkà. Wòye ọdún tí ń bọ̀, gbogbo yín lẹ́yìn náà lọ́kọ tó dáa. Ṣé wá ráwọn ọkùnrin àárín yín, àwọn náà níyàwó alálùbáríkà. Ẹ ní mọ̀ nira o, ẹ ra àánú gbà o, ẹ sì rábà ń kó náà mọ́. Níbo wọ́n ní a gbé, níbo wọ́n ní a gbé ata àti kinní sí? Ọ wà nulẹ̀. Ah, wọ́n ti àyẹ̀wò oko jáde, àwọn èèyàn ò ní pẹ́ máa dé. Ó tẹ̀ ta àwọn alásàlátù ọ̀làgọ́ta ni wọ́n wà torí àwọn alásàlátù àbí bó wọ́n ṣe ń ṣe báyìí.
Ṣe ti gbọ́, ò lè bọ́ síbẹ̀ kó wá ṣe.
Mi dúdú náà fẹ́ kára mi dọ̀tí.
Ẹ wo gbogbo àwọn koríko tó ti gbẹ yẹn, ṣáà lè ká kó gbogbo ẹ̀ sí kó lè jò dáadáa.
Ah, mo ti gbọ́ o.
Ọ̀kín ló rẹwà yóò, ṣùgbọ́n bí ẹni tí ẹ bó bá rẹ́gùn yìí, jẹ́ kí n dòṣù ká ìwọ́dà kèrègbè károdò ká lọ pọn mi. Èmi ní tìrẹ Yà wá. Ìtàkùn tó ní kẹ́rin mọ́wọ́dọ̀ tòun tẹ̀rín ló lọ. Oró ó mọ̀. Fẹ́mi. Wọ́n ṣe gbọ́ tẹ́lẹ̀gàn.
Ọkọ mi, inú mi dùn ọdún tẹ́ wá bá mi ṣe. Kódà kò jẹ́ màlá pé bàbá rẹ ọ̀wà, gbogbo àwọn ọ̀rẹ́ rẹ ẹ̀kọ́ àṣùgbà mi ẹ̀ṣẹ̀ Ọlọ́run jẹ́ lálùbáríkà o.
Àmín, àmín. Ìyá àgbà, inú èmi náà dùn pé bàbá mi fi mí lẹ̀ kí wọ́n bá yín ṣọdún ọdún yìí. Agbára Ọlọ́run, ẹ wà ní kú fún wa.
Àmín.
Àwa náà sì ní sánkú mọ́ yín lójú.
Àmín.
Ìwòye ẹ̀mí àtẹ̀yìn àtàwa làjọ máa péjú ṣe.
Àmín. Wo, bọ́ bá ti adébàdàn, kó bá ń sọ fún bàbá rẹ pé mo ní ó ṣe o. Mo mọ̀ lóore o. Nígbà tí mo kó nú aṣọ táwọn èèyàn wá ń wò mí, gbogbo wọn wá ń kà á. Ìgbà náà wọ́n tó mọ̀ pé hàn ọmọ mi lówó, olówó lówó lọmọ mi tí mo bí. Pèmí náà múra èmi gan rí bí mo ṣe rí ìmọ̀ mo ti pawọ́ dà.
Ìyá àgbà, ẹ tọ́ sí ni lágbára Ọlọ́run, ẹ pẹ́ fún wa sílẹ̀ kan sí.
Àmín, ọkọ mi. Mo ti ṣètò ẹran tó gbèrè fún bàbá rẹ o. Ọgbẹ̀rán lọ gbé fún àwọn tó bá fẹ́ há ẹran tí a fi sọdún rèé o, kí òun náà rí.
Ìyá àgbà, ẹ tún gbẹran fún mi ládùúró gbẹran tèmi àtàwọn ọ̀rẹ́ mi jẹ lánàá? Èmi ò gbẹran kankan lọ o.
Ọmọ nǹkan kan, ẹran iléyá a máa máa pẹ́ lọ́dọ̀ wa, a máa ha kí fáwọn èèyàn. Níbo tí ìkòdé táwọn Ìbàdàn lọ́dọ̀ yìí lè rò pé a fún yàn ni a tó fáwọn èèyàn míì ní ọkọ mi. Ọkọ mi, ọ̀là lùbáríkà.
Àmín.
Ọlọ́run kú jẹ́ ẹgúnlẹ̀ láyọ̀.
Àmín o. Ìyá àgbà, yín tún máa yọjú sí lọ́rọ̀ ọ̀la tá a bá ti ń lọ.
Ọkọ mi, bó o ṣe sọ pé ń lọ láàárọ̀ ọ̀la yìí, inú mi ò dùn. Ọmọ pé a ti dùn mọ́ra wa.
Ìyá àgbà, ojú ń ro èmi gan pàápàá láti fi yín sílẹ̀, àmọ́ iṣẹ́ mi ò jẹ́ ẹ̀, orí iṣẹ́ ni.
Òpùrọ́ ó ń ṣèbó filẹ̀ sọ́fà bí ṣe máa rínu àwọn míì náà ti máa wá àsọdún bí ẹ bá ti sọdún tán báyìí, jọ́kejì báyìí wọ́n ti gbẹ́rù wọ́n ń lọ́nu. Ọkọ mi, Ọlọ́run ó di o lálùbáríkà. Òkòrè sí ọmọ wòírà wòírà kọ́ mọ́ bá rẹ̀ ẹrúkẹ́rú ẹrúkẹ́rú abilala lẹ́nu wòírà kọ́ mọ́ bá ara gbákígbá igbákígbá ní lásọ ní ọkọ mi.
Ìyá àgbà, ẹ̀yin àtàwọn orí kì í ṣá.
Wọn gbọ́dọ̀ máa kíyìn, n ò tiẹ̀ lè ṣe é.
Ẹ ṣe, gbogbo yín náà ni mo fi ń ṣàfẹ́rí yín. Ó ṣe gan-an ni, mi ò mọ̀ pé o sì lè gbé fún mi.
Kí ló dé? Kò sí tó pọ̀ jù láti fún ẹni tó ti fìgbà kan dúró tì ní nígbà táyé dání lóró.
Òótọ́ ni. Ó ṣe gan-an ni.
Kò tọ́pẹ́, ṣùgbọ́n mo kàn fẹ́ kó fún mi ní nǹkan kan ni.
Kí ni? Máa fún ẹ.
Ọ fún mi. Iṣẹ́ ò lè fún mi lóǹkà ẹ̀rọ òléwọ̀ rẹ̀.
Ìyẹn ò ń ṣe wàhálà rárá.
Ọ fún mi.
Kó yára rí pé o pè mí o.
Ń pè ọ́, ìwà ní pè ọ́. Ẹ ṣeun o, ẹ ṣe pọ̀.
Àwa ti fẹ́ máa lọ nù o.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ wojú bóyin bó ti gúnrégé àga.
Olùyà.
Ọ̀rẹ́ mi.
Ọ̀gbẹ́ni Akínwó ni.
Bóò ni?
Ṣé ká máa lọ?
Ṣé dáadáa ni?
Àbí àṣà ni sọ pé
Àwọn ojú tí ń ro bíbẹ tí ń lọ yìí o. Ìmọ̀ dáre ìmọ̀. Ọ̀rẹ́ mi.
Ọ̀gbẹ́ni Akin.
Ìwọ yìí.
Ṣé ti gbé gbogbo ẹrù tán?
Ìtumọ̀ rí yìí o.
Ìtumọ̀ rí ọ náà. Kó yá pè mí o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ káàbọ̀ o. Ẹ káàbọ̀.
Bàbá.
Ẹ kú rìn.
Ẹ kúlé.
Ọ̀nà tónútónú tẹ́ ẹ lọ.
Ṣé dáadáa mo bá yín?
A dúpẹ́ tí kò sá sí wàhálà kankan. Ẹ pẹ̀lẹ́, mo tiẹ̀ jẹ́rìí yín.
A ní ẹ má máa lo ẹ fún mi mọ́ bàbá. Ẹ má máa lo ẹ fún mi mọ́, ọmọ yín ni mo jẹ́.
Ọ̀dà, mo ti gbọ́ ohun tẹ́ ẹ sì wí. Mo gbọ́ ohun tẹ́ ẹ wí, n ò tún ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ tún lo ẹyẹ náà.
Mo sì tún lò. Yìí mọ̀ pé mo ń lò.
Ẹ má lọ ẹ fún mi mọ́, ọmọ yín ni mo jẹ́.
Ọ̀dà, ẹ ṣeun.
Ẹrù mi.
Ẹrù yín. Ẹ lẹ́ ẹrù yín.
Ẹ má ṣe yọnu o.
Irú yín àti àwọn ẹgbẹ́rù káwọ̀ ọmọ wọn.
Bàbá ni ẹ má ṣe yọnu.
Ẹ jẹ́ n bá yín gbé lọ.
Ẹ má ṣe yọnu, ọmọ yín ni mo jẹ́.
Ọmọ mi ní tòótọ́, ṣùgbọ́n ọmọ ọ̀gá ẹni ọ̀gá ẹni ní í ṣe.
Mo gbà, tẹ bá ṣe tẹ wá rí mi lókè.
Ṣé mi kò ṣe bá yín gbẹ́rù kó òkè yóò jẹ́ ẹ̀jẹ̀ olówúra báyìí? Ọmọ alálùbáríkà lọmọ yìí, ó ní mọ́ lo ẹ fún mọ́ àtijọ́ náà ní mèmí náà lo ẹ ọmọ yín ṣé lè wá tó kúlúwọ́ ẹ ni.
Ah, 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 ah. Ọládùnmóyin.
Olóyè.
Ọládùnmóyin Àjíkẹ́.
Akúlé o.
Okòrè sọmọ wòírà. Ọmọ kélé ojú ogun.
Bá mi.
Ọmọ ajàre ọ̀rọ̀ máa yọ ṣẹ̀ṣẹ̀. Ọmọ wòírà kó má ra gbákígbá. Ìgbàkigbà ni kẹ́kẹ́ ń sọ. Ọmọ wòírà ọmọ bàrẹ ẹrúkẹrú. Ẹrúkẹrú abilala lẹ́nu. Ǹlẹ́, ṣe dáadáa ló dé?
Dáadáa ni o, ẹ̀yin àtàwọn orí kì í ṣá.
Ìyá àgbà ló pọ̀ sí mi lẹ́nu.
Ó dà bẹ́ẹ̀, ìyá àgbà ni máa kí yín káwọn máa gbọ́ báyìí o. Kódà wọ́n ní inú àwọn dùn pé yọ̀ǹda mi kí wọ́n bá wọn ṣe ọdún iléyá ọdún yìí.
Kò burú.
Wọ́n tún gbẹ̀rán ọdún fún mi.
Àbíyamọ, èwo làbùrọ̀ tún di ẹran lé ẹ lórí nígbà tó mọ̀ pé mi fúnra mi pẹ̀ràn ọdún bí?
Mo sọ fún wọn o, mo ní kí wọ́n má ṣe yọnu. Àmọ́ ariwo kí n ṣáà bá wọn gbẹ́ran ọdún fáwọn ọmọ àwọn o, kí n ṣáà bá wọn gbẹ́ran ọdún fáwọn ọmọ àwọn, ariwo náà ń pa.
Ó dà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni tí wọ́n rí. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tẹ́ wá jọ lọlé ọdún kọ́?
Àjọdé náà ni, àmọ́ àwọn ti gbalẹ̀ wọn lọ.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, kò burú.
Olóyè, ṣé Bọ̀bọ́lá obìnrin mi?
Ó nọsẹ̀ dúró díẹ̀, ó kúrò mí nísìn kò ì ju wákàtí kan lọ. Ìwọ náà àárọ̀ ló máa jí dé síbàdàn padà.
Bẹ́ẹ̀ ni, mo gbìyànjú kí n jí dé, àmọ́ ìyá àgbà ò gbà, ṣe ni wọ́n kàn ṣáà sọ wípé kí n jẹ́ kí ilé ó mọ́ díẹ̀. Wọ́n ní kí n má bàa káyà wọn sókè, torí ẹ̀ náà ṣe dá mi dúró.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, bó ṣe yẹ kó rí náà nìyẹn. Àmọ́ ńgbà tó ti dé ibà pé ìyá kó sọ fún wọn pé ó ti délé o, kó dẹ̀ pé Bọ̀bọ́lá náà.
Màá pè wọ́n.
Pè wọ́n. Ẹran tó ní wọ́n ní kó kó fún mi lọ kó sínú ẹ̀rọ amúnútutù.
Ṣé dáadáa ṣáà mo bá yín?
Dáadáa mo wà. Lọ kó padà wá, o máa béèrè àwọn nǹkan kan.
Mo ti gbé olóyè.
Ah, ìyá mi, ìyá ní wúrà iyebíye tí kan ṣe fi owó rà.
Àwọn ọmọ yìí ó fojú mi sọ́nà.
Bọ̀bọ́lá, èmi náà kọ́ o. Ìyá àgbà ni ò tètè fi mí sílẹ̀ o. Kódà ojú ń re mi gan pàápàá nígbà tí mo fẹ́ fi wọ́n sílẹ̀. Àmọ́ tí ó bá ń ṣe nítorí nǹkan méjì tí mò ń rò ni, ó yẹ kí n fara mọ́ wọn díẹ̀ ni.
Kí wàá ní ẹ̀ ń rò?
Mo ro ti iṣẹ́ mi.
Ení.
Mo dẹ̀ ro ti ìfẹ́ mi Bọ̀bọ́lá ọmọ Akíníyì.
Ó di méjì. Èmi má dẹ̀ rò pé ò ní ro tèmi mọ́ nǹkan méjì tó ń rò yìí.
Tí mi bá ro tiẹ̀ jọ, kí ni mo tún fẹ́ rò? Ní nǹkan tó jẹ́ wípé èrò nípa ìfẹ́ rẹ nìkan gan ti tó gbé mi ró.
Èmi náà kàn tí ẹ̀ ń gbé ẹ lẹ́nu jù ni. Mo mọ̀ pé bí ìfẹ́ ẹ ṣe rí lọ́kàn mi, òun náà ni tèmi náà ṣe rí lọ́kàn ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àdẹ̀kú ìpalẹ̀mọ́ títí ọjọ́ ìbí ẹ̀ tó ń bọ̀ lọ́nà.
Ẹ ṣé o.
Kí wá ni mo fẹ́ fún ẹ tó máa jẹ́ kó kọ àbá yìí o?
Òun náà ni mo ti kọ yẹn. Láì tiẹ̀ tí rẹ̀ mú.
Ìwọ ṣá lè ṣe kó má pààyàn lẹ́rìn tiẹ̀.
Ojúṣe mi ni láti pa ẹ́ lẹ́rìn. Ojúṣe mi ni láti rí wípé ìbànújẹ́ kan bí tí wò kéré mọ́ báyìí kò sùn mọ́ ẹ.
O ṣé o, ìwọ náà wà ní mọ̀ bànújẹ́ lágbára Ọlọ́run o.
Ń bá mi. O ṣé, ìwọ náà ò ní mọ̀ bànújẹ́, àníjọ mọ̀ bànújẹ́ ni. Àmọ́ ká padà sórí ẹ̀bùn tó fẹ́ fún mi tí màá fi kọ́ ha. Ṣé o ti rò?
Mo ti rò.
Kí wá ní o?
Ha náà ni o.
Ha.
Ha.
Irú pàlàpàlà wo ni? Irú ìrìn wo ni mo yín rìn torí Ọlọ́run? Nídàá yìí, aago ẹ̀ náà ládẹ tó pé tí ò lọ yìí. Ọmọ mo yín yóò nípa.
Ẹ kúlé olóyè.
Tèmi bá kú lé ńkọ́? Ẹ́ Mo yín, mo ní tèmi bá kú lé ńkọ́?
Ẹ má bínú.
Ṣé Ó mọ̀ wípé kò tọ́ kí adìẹ kó rìn láàjì ni? Ọmọ tá a bá bí ire kan kì í rìn rù.
Mo mọ̀, olóyè, ẹ má bínú.
Ńbo ló ti ń bọ̀ ń da yìí?
Èmi àti Bọ̀bọ́lá la jọ jáde, aago ìbánisọ̀rọ̀ mi sì kú, torí ẹ̀ ni mi sì lè pè yín, ẹ má bínú.
Kí ló dé tó wàá fi aago Bọ̀bọ́lá yẹn, kí ló dé tó fi pè mí? Ẹ kọ́kàn tèmi tí ẹ lè balẹ̀ ńlé, àbọ̀mọ̀ ẹ pé ìfọ̀kànbalẹ̀ yẹn ló òun ló ń jẹ́ àgbàlagbà ni kẹ́mi mi tèmi kó lè gùn, àbó fẹ́ pa mí ni.
Ẹ má bínú. Èmi náà mọ̀ pé ọmọ rẹ̀ kan ò lè rìn láàjìn, àfijakùmọ̀ tán dífá kó má rìn lọ́sàn-án fún. Ẹ má bínú, aago ìbánisọ̀rọ̀ mi ló kú, èmi náà bá ti pè yín. Ẹ má bínú.
Má jẹ́ kí irú ẹ̀ ṣọmọ lọ́wọ́ ẹ̀ mọ́.
Mo ti gbọ́.
O gbọ́ mi, má jẹ́ kó ṣọmọ lọ́wọ́ ẹ̀ mọ́, Moyin, má jẹ́ kó ṣọmọ lọ́wọ́ ẹ̀ mọ́ o.
Mo ti gbọ́, ẹ má bínú. Ẹ má bínú.
Pàlàpàlà.
Ẹ má bínú. Bàbá Moyinolúwa, ṣé tí wàá jẹun ni?
Mo ti jẹun.
Ẹ má bínú.
Mo ti jẹun.
Ohun tó ń ṣe ní kàyéfì. Mo rọ́bà tó ń ṣe dànsákì fún ẹrú. Mo rohun tó ń ṣe mí kàyéfì. Mo rọ́bà.
Moyin, bóò ni?
Báwo ni Akínkúnmi?
Dáadáa ni.
Ṣé ò bínú pé mi ò pẹ́ láti jẹta tí mo ti padà síbàdàn? Ò ṣe, ò ṣe. Ẹ jọ̀ọ́, mo máa fẹ́ bẹ́ẹ̀ níṣẹ́ kan ni.
Ẹ̀ẹ́, irú iṣẹ́ wo nìyẹn o?
Mo fẹ́ kó bá mi ya àwòrán àfẹ́sọ́nà mi fún ọjọ́ ìbí ẹ̀.
O fẹ́ kí n bọ́ ìyàwòrán àfẹ́sọ́nà rẹ láti fi kí i fáyẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Ẹ mo ṣe, mo lè ṣe, ẹbí iṣẹ́ mi ni, mo lè ṣe.
Màá fi àwòrán ẹ̀ ránṣẹ́ sí ẹ ní orí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n kó lè rọrùn fún ẹ láti yà, màá fẹ́ kó wá sí Ìbàdàn láti wá fojú gan ní ẹ̀ fúnra rẹ̀. Bẹ́ẹ̀ ni. Àmọ́ tó bá máa wá, a máa dàbí ọgbọ́n ni o. Torí mi ò fẹ́ kó mọ̀ pé mo fẹ́ ṣe nǹkan kan fún un. Bẹ́ẹ̀ ni. Ọgbọ́n tá a bá máa dá sí, màá jẹ́ kó mọ̀ láàárọ̀ ọ̀la. O ṣé. O ṣé, o ṣé, ó dàbọ̀.
Ó dáa, ó dàbọ̀. Àbí iṣẹ́ ni, ẹbí òun níṣẹ́ ni, múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Bí a kò bá rẹ́ni gbọ́kànlé, ebi bí ọ̀lẹ ni mò ń ṣe ni. Bí a kò bá wá rẹ́ni fẹ̀yìntì, dandan ni ká múra síṣẹ́, kí a mọ́ ríra wa bọ̀ ní òṣì. Bí wọ́n yín bá ti lè sanwó mi, wọ́n kúkú ṣe. Ebi iṣẹ́ mi ni, wọ́n ṣe.
Tọ́lá.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Ẹ dákun, ṣé ibi ni ilé ọ̀gbẹ́ni Bọ̀bọ́lá Àgbò?
Bẹ́ẹ̀ ni, kí la lè ṣe fún yín?
Ẹ wọ́n ní ẹ̀bùn kékeré kan tí wọ́n fi
Bọ̀bọ́lá. Wọ́n ní wọ́n fi ẹ̀bùn kékeré kan ṣọwọ́ ránṣẹ́ sí ẹ.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́. Ẹ láti ọ̀dọ̀ olóyè Adéọlá Adéríbigbé.
Olóyè
Adéọlá Adéríbigbé.
Ẹ ṣé bàbá mi lè fi ẹ̀bùn ránṣẹ́ sí ẹ ni?
Ẹ wọ́n lè fi ránṣẹ́, àmọ́ wọ́n tún ṣèyọnu.
Ẹ̀bùn náà sì rẹwà.
Ẹ bá mi tọwọ́ bọ̀ ìwé yìí.
Ẹ ṣé gan ni.
Bọ̀bọ́lá, Ṣàlàáfíà ni?
Ẹ káàsán. Àlàáfíà ni.
Gbogbo ilé ńkọ́? Pẹ̀lẹ́. Ẹ Moyin ló sọ pé o fẹ́ rí mi.
Ẹ bẹ́ẹ̀ ni, mo ní kí n wá dúpẹ́ lọ́wọ́ yín ni. Ẹ ṣeun ẹ̀bùn tẹ́ fi ránṣẹ́ sí mi, mo mọ̀ lóore.
Ìyẹn ò tó nǹkan tá à ń dúpẹ́ sí, Bọ̀bọ́lá. Ìwọ náà ti jẹ́ kí n mọ̀ ẹ́ pé ọmọ tá a bí ire ni ẹ́. Òun ló jẹ́ kémi náà fi ẹ̀bùn yẹn kí n fi ṣọwọ́ sí ẹ nígbà tó ń ṣọjọ́ bí wípé òkú bíbí rẹ̀.
Ẹ ṣeun olóyè, ẹ ṣeun.
Pẹ̀lẹ́.
Èmi náà wà ní ìjọra mi lójú débi tí màá fi ṣiṣẹ́ wájú yín. Àti pé ọ̀rọ̀ tẹ́ ẹ bá mi sọ ní àárín oṣù tó lọ, mo ti ń gbégbèsè lórí ẹ̀. Láìpẹ́ yìí, àwọn èèyàn mi wọ́n wà mọ́ yín.
Ó dà bẹ́ẹ̀, ìyẹn náà dá. Ó já sí wípé ò fẹ́ kí n mọ̀ ẹ́ pé abẹ́rẹ́ olókùn ń dì í.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn dá, ìyẹn dá. Lórí gbogbo ìgbà tí àwọn òbí ẹ bá máa wá yẹn, jẹ́ kí n mọ̀ kó o dẹ̀ sọ fún wọn pé ilẹ̀kùn ilé mi ò gbàyàwó ló sílẹ̀ fún wọn.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n ó dáa, ẹ tọ́jú ara yín.
Ẹ ṣeun. Àbòsí.
Mo sọ fún ẹ kọjá kọ́kọ́ ẹ balẹ̀. Olóyè ní wọn ní wàhálà kankan.
Ibi tó wà náà mà ló wà, mi ò yẹ̀ wò látànà. Òun náà ni màá wò nísìn. Ó dáa.
Akínkúnmi, dáadáa ni. Ẹ̀ẹ́. Màá gbìyànjú láti bá ẹ bá a sọ́wọ́ bóyá ó máa gbà láti rí ẹ. Mi ò ṣe ìlérí fún ẹ o, àmọ́ màá bá a sọ bóyá yóò gbà láti rí ẹ. Ó dáa, ó ṣé. Ó dáa.
Kásán. Ó ní o fẹ́ rí mi.
Ọ̀dà, kò sí aburú kankan. Ọ̀rọ̀ kan ló rú mi lójú tí mo ṣe wá rí yín.
Ọ̀rọ̀ wo nìyẹn?
Mo máa ń lá àlá kan, mi ò kí ń rí ẹni náà, àmọ́ èyí tí mo lágbẹ̀yìn, mo rójú ń tọ̀hún dáadáa.
Àlá.
Àlá.
Báwo ló ṣe ń lá?
Ọ̀dà, mo rí yín lójú àlá yẹn tí ẹ̀ ń pè mí ní orúkọ tó ṣàjòjì sí mi. Ẹ ní Ọ̀dúndún. Bẹ́ẹ̀ tí wàá pè mí lọ́dúndún, lèmi náà sì pè yín ní Pàǹdọ̀rọ̀. Ọ̀dúndún lórúkọ mi.
Orúkọ tèmi ni Ègbìn.
Ègbìn. Orúkọ rẹwà pọ̀. Ìwọ náà sì rẹwà lọ́mọbìnrin.
O ṣeun, ìwọ náà rẹwà lọ́mọkùnrin.
Ọ̀dà lójú. Ọ̀dà, aráàlú igi lèmi.
Aráàlú omi ni èmi ṣe o.
Ìlú omi.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ń gbà náà, kí wàá ló mọ́ wá sí lórí ilẹ̀?
Èmi kàn mọ́ wá ń gbatẹ́gùn àti wípé mo fẹ́ mọ bí àwọn ọmọ orí ilẹ̀ ṣe máa ń gbádùn.
A sì mọ́ gbádùn pọ̀ lóòótọ́. Ọ̀dà, Ẹ̀gbin. Ẹ̀gbin, àwa wù mí kò jẹ́ olólùfẹ́ mi.
Olólùfẹ́.
Olólùfẹ́ mi.
Ó dà, kò sí wàhálà.
Mo nífẹ̀ẹ́ rẹ̀.
Èmi náà nífẹ̀ẹ́ rẹ̀.
Ṣe ṣe. Táwa ní o kọ́kọ́ bára àwọn lálejò báyìí, sẹ́mi ni mò ń bọ̀ ní ìlú àwọn omi ní àbíwọ̀ ló ń bọ̀ nínú àwọn ògì?
Ìwọ ló kọ́kọ́ wá.
Ó dàgbà mọ́ lọ.
Ọ̀dúndún, má foko mi dáná, ọjọ́ kan lè yàn ọkọ̀. Ọmọ mi o, ọmọ pé ọmọ ọba ìlú àwọn gini mi, kí ló wáá dé tó fẹ́ gbajà mi?
Èmi?
Bẹ́ẹ̀ni.
Bá yín dùyàwó?
Bẹ́ẹ̀ni.
Lọ́nà wo?
Egbin ni. Látijọ́ tẹ́gbin ti ń wá sórí ilẹ̀, lèmi rẹ̀ ti ń dọ̀rẹ́. Kí ló wáá dé?
Olúwa mi, àmọ́ ẹ̀yin ní lọ́kàn láti bẹ́gbin sọ̀rọ̀ ọ̀fẹ́ ni. Èmi sì rí i, mo sì ti bá a sọ tó ti gbọ́ tó ti gbà. Bẹ́ẹ̀ni.
Wọ́ sọ́ra rẹ o, ọ̀fẹ́ mọ̀ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, sọ́ra rẹ, ọ sì mọ̀ mí dáadáa. Kọ́ ọmọ kàndínú yọ.
Ọmọ ọba, ń gbọ́, kí ló dé tó ń da òdúndún láàmú?
Ọ̀dúndún lásán lásán. Ọ̀dúndún kọjá àyè ara rẹ̀ ni, ó fẹ́ gba ń tọ́tọ́ sí mi.
Ó fẹ́ gba ń tó tọ́ sí ọ?
Bẹ́ẹ̀ni.
Kí ni nǹkan ọ̀hún?
Ìwọ ni.
Èmi?
Bẹ́ẹ̀ni.
Lọ́nà wo?
Lọ́nà tó pọ̀. Ọ̀dúndún kọjá àyè ara rẹ̀, ó fẹ́ gba ọmọ mi lọ́wọ́.
Ó dáa, tó bá wá rí báwọn, èmi ò nífẹ̀ẹ́ o ọmọọba. Ọ̀dúndún ni mo nífẹ̀ẹ́. N sì gbúdọ̀ rí ọkọ yọ lẹ́nu mọ́.
Tó bá wá rí bẹ́ẹ̀, rí jíṣẹ́ fọ́dúndún pókú palẹ̀mọ́ o, torí yóò fi kú sí ìfàjẹ́.
Ọ̀dúndún, Ọ̀dúndún dìde, Ọ̀dúndún dìde. Ọmọọba wí bẹ́ẹ̀ ò ṣe bẹ́ẹ̀. Pàǹdọ̀rọ̀ ó pa Ọ̀dúndún mi. Ojú àtúrà rí Fèmí àti ẹ o. Ọ̀dúndún dìde. Akínkúnmi, Òdúdú, Bọ̀bọ́lá, Pàǹdọ̀rọ̀, èmi, Egbin.
Láìkú ẹ̀gìrì kò sẹ́ni àfàwọ̀ rẹ̀ ṣe gbẹ̀dú.
Pàǹdọ̀rọ̀, dájúdájú mo rántí àná. Àṣé àná kì í ṣe àlá lásán. Ayé àkọ́kọ́ mi ni. Ìwọ ni ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ tó dá ẹ̀mí mi pẹ̀lú ìfẹ́ mi egbin légbodò nítorí ìfẹ́ ara rẹ̀.
Ọ̀dúndún, má jẹ́ kó dùn ẹ́. Ohun tí mo fi jù ẹ́ lọ láyé àkọ́kọ́, ó sì wà níbi tí mo fi pamọ́ sí. Tó o bá wáyé nígbà ìgbà, màá máa lò ẹ́ mọ́gbà ní lórí ìfẹ́. Lẹ́ni ló máa kú, kò sáyè fún ẹ láyé mọ́.
Kí ló dé Pàǹdọ̀rọ̀? Àdán tó dán wò lánàá, ó dé ọ̀tá títí ó fi pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu ni. Àṣé ìwọ ni. Ìwọ ló jẹ́ ráyé gbé lẹ́yìn àkọ́kọ́ mi. Ó pa mí nífẹ̀ẹ́. Dandan ni kí o kú.
Egbin ni, egbin ni, tèmi ni, tí ẹ kọ́, ó léwu ọ́, mọ́ fi ṣèjà, tèmi ni ìran. Ìtàkùn tó ní kẹ́rin mọ́wọ́dọ̀ tòun tẹ̀rín ló lọ. Oró ó mọ̀. Fẹ́mi, wọ́n ṣe gbọ́ tẹ́lẹ̀gàn. Bó bá ròkun rọ̀ṣà, mo mọ̀ ó bọ̀ wá ṣẹlẹ̀bùté. Ẹlẹ́yinjú ẹgẹ́ o, funfun ní ní lẹ́yìn rẹ̀. Ah, mo lè ṣàkàwé tán. Bí n bá sọ̀rọ̀ jù, á ṣe mí bí ẹni dánú. Kò sẹ́ni máa gbà kàtà lọ́wọ́ àkíyèsí. Láìkú ẹ̀gìrì kò sẹ́ni àfàwọ̀ rẹ̀ ṣe gbẹ̀dú. Egbin ni, egbin ni, tèmi ni,